Ilé ẹjọ́ gíga ní orílẹ̀-èdè yìí ó dá agbára padà fún ìjọba ìbílẹ̀. Ẹ̀yin lẹ wà lórí ìjókòó yìí àti àwọn bàbá wa tó wà lórí ìjókòó lórí ètò yìí láti ń ké gbàjarè lérí àtúntò, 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 àtúntò. Onírúurú ẹgbẹ́ náà sì sọ bẹ́ẹ̀ pẹ̀lú. Sáà lè sọ pé àtúntò ti bẹ̀rẹ̀ nìyẹn?
Ẹ ṣe. Ẹ sọ wípé ilé ẹjọ́ tó ga jùlọ, wọ́n dá agbára padà fún àwọn ìjọba ìbílẹ̀.
Ìbílẹ̀, bẹ́ẹ̀ ni.
Ilé ẹjọ́ tó dágbó tó lágbára jùlọ kò dágbára padà fáwọn àjọ ìbílẹ̀, ó dá agbára padà sọ́dọ̀ ìjọba àpapọ̀ lókè.
Ó dá padà sókè ni.
Ìjọba àpapọ̀.
Ńlọ́dà padà sí.
Ẹ dákun, ẹ bá ń là, ẹ bá ń là torí àwọn ará ilé.
Ẹ ṣe. Sẹ́ẹ̀rí pé wọ́n ní gbogbo owó tó bá ti ń wá látọ̀dọ̀ ìjọba àpapọ̀ lókè yóò máa lọ sápò ìjọba ìbílẹ̀ directly.
Direct.
Gbogbo ẹni tó bá dẹ̀ ń bọ́ ni ó lágbára láti control ẹni. Control tá a lè pé àṣẹ tí ó máa tọ ìpìlẹ̀ ìjọba ìpínlẹ̀ lẹ́sẹ̀ nísìn, òkè lókè ló ti wá.
Ó ti kúrò nípínlẹ̀.
Ó ti kúrò nípìnlẹ̀. Eléyìí sì dá ìjọba tiwantiwa tẹ́ a lè pè ní restructuring, ó tún dá padà sẹ́yìn ni, ó dá padà sẹ́yìn ni. Ṣe rí ilé ẹjọ́ tó dájọ́, ẹ má bínú, wọn ò dá ẹjọ́ gẹ́gẹ́ bí òfin ṣe gbé kalẹ̀, ṣùgbọ́n wọ́n dá ẹjọ́ gẹ́gẹ́ bí ó ṣe ń wu àwọn ènìyàn.
Ẹ ṣé.
Òfin gbé kalẹ̀ ní section 7 pé there shall be a system of democratic government under the state government. Section 166 ó wá ní owó tí ó máa wá sí ìjọba ìbílẹ̀, á máa dájọ́ sí àpò tó wà ní àpò ìjọba ìpínlẹ̀ ni. There shall be an account designated at joint state account. Nínú owó nínú àpò yẹn, òun ni gbogbo owó tí ó bá wá sí ìjọba ìbílẹ̀ yóò ti máa wá. Wọ́n wá ní ilé aṣòfin ti ìpínlẹ̀ òní ọ̀wá sálẹ̀, nítorí pé bíjọba bá san tiẹ̀ sápò ìjọ àkáǹtì yẹn, nínú owó tí ìjọba ìbílẹ̀ náà rí, àwọn náà máa dá tiẹ̀ náà jọ sínú àkáǹtì yẹn kan náà.
Ìpínlẹ̀.
Wọ́n wá gbé agbára lé ilé amòfin tìbílẹ̀ lọ́wọ́ pé àwọn ni kí wọ́n ó ṣàlàyé bí wọ́n ó ṣe pín owó yẹn. Sẹ́yìn pé owó yẹn nísìn, ibìkan náà kọ́ ní ti ń wá, ọ̀hún wá látòkè, ọ̀hún wá láti ìsàlẹ̀. Ṣùgbọ́n ìjọba ilé ẹjọ́ tó dájọ́ kò mẹ́nu bà owó tó yẹ kó máa wá látàpò state lọ sí Local government.
local government.
Owó tí ń wá látọ̀dọ̀ federal government nìkan. Bẹ́ẹ̀nìkan bá dìde ní ìsìn ní òkè tó bá sọ pé rúgà o, gbogbo ẹ̀yin ìjọba ìbílẹ̀, ẹ fún wa nílẹ̀ tí a ti máa sin màálù tí àwọn Fúlàní yóò tún ti máa jókòó wa, sẹ́mi pé wọn lágbára mọ́, torí pé tí wọ́n bá pa àwọn òfin lẹ̀ ń lẹ̀ ní ìsìn, ọkùnrin náwó òmìnira ó dín gùn.
Ìbílẹ̀.
Ẹ ṣe rí tí èmi ò lè sọ wípé wọ́n ní òmìnira. Ó dá nísìn, bóyá Ẹgbẹ́dá local government àbí ẹ rí i pé lórí ètò a máa ń sọ̀rọ̀, pàápàá tá a bá ń sọ̀rọ̀, a máa sọ Ìgbẹ́tì. Mábù tó wà ń bẹ̀ látọjọ́ yìí, àwọn ará Ìgbẹ́tì wọn ò lágbára lórí ẹ̀. Ká ní local government tó wà ń Gbẹ́tì nísìn, tán bá gbogbo nǹkan tán bá mú jáde ní Ìgbẹ́tì yẹn o, tán bá kó lọ o, ará Ìgbẹ́tì ò lágbára lórí ẹ̀. Ìtẹ́ wa ń pè lómìnira yìí, síbẹ̀síbẹ̀ local government ò tí ì lágbára lórí nǹkan tó wá látọ̀dọ̀ wọn. Wọ́n sì òun á tún máa gbà látòkè ni. Ẹni tí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá tẹ̀ ń sọ lọ, ní tèmi rí náà ni wípé headmaster tó wà lókè, òun náà ni ó tún máa pín fún àwọn
Àwọn class captain tó wà nísàlẹ̀.
Tó wà nísàlẹ̀. Bó bá ti pín ti state fún, yóò tún pín ti local government fún state náà. Tó bá ta headmaster lẹ́nu lókè, allocation rẹ̀ lè má tètè dé. Formula tí wọ́n fi ń ṣe, ẹ rí i pé ńgbà míì àwọn èmi ẹ̀ ó ga, èmi ẹ̀ á kéré, àwọn náà ni wọ́n ń ṣe látòkè lọ́hùn. Kì í sì ṣe nǹkan tá à ń sọ nìyẹn.